Àṣà ni gbàgede, àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede àṣà lẹ́tọ̀.
Ẹ̀mú kan má dà kọrin kọrin o.
Gbàgede àṣà ni.
Gbàgede.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Àṣà wa o.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Kádì korobá o, kádì sùkú, kádàdí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ni, kọjú sọ́kọ, kẹfẹ́ sanyán bàbá ṣọ́. Ìró àti bùbá pẹ̀lú àbètí ajá. Agbádá ẹ̀sìn kí Yorùbá ló nìyẹn. Bẹ́ẹ̀ni o. Kárí ní ká pọ́n nílẹ̀ o, Yorùbá ló nìyẹn. Ẹ̀yin òbí ẹ̀gbọ́n lábàárẹ̀ mi, ẹ fàṣà kọ́mọ.
Gbàgede àṣà ni.
Gbàgede Àṣà alẹ́ wa ni.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Mojísọ́lá Àjàyí látọ́kùn ètò yẹn ò bẹ́ẹ̀ lórí.
Àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Àjàyí Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Ẹ̀yin yẹn wá jákèjádò àgbáyé, Oríyọmí Hamzat ni ó kí yín o gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. A kú múra ọlá o, ọlá ní o, ọlá ní ọ. Ṣé ẹ mọ̀ pé last week, ọjọ́ ìbò kọ̀la nípínlẹ̀ Ọ̀ṣun, inú ẹ̀ka pàdé nílé ẹjọ́, ẹjọ́ Adédoyin, ó yẹ ká tún tẹ̀síwájú. Ṣé ẹ̀ẹ́dẹ̀ gbàgbé pé bàbá Fálànà, wọ́n tún gbé application kan wọlé? Èyí kí náà application yẹn béèrè fún náà?
Wọ́n fẹ́ fi kún ẹ̀sùn rẹ̀.
Tí wọ́n ní àwọn tún ti ìgbà táwọn yẹ fáìlì ẹjọ́ yẹn wò dáadáa, àwọn tún ti rí àwọn ibì kan tí ọ̀rọ̀ ti lọ́ mọ́ àwọn tí wọ́n fẹ̀sùn kàn, àwọn olùjẹ́jọ́, tọ́rọ̀ ti lọ́ mọ́ wọn lẹ́sẹ̀. Àwọn wo làwọn olùjẹ́jọ́? Adédoyin àti àwọn mẹ́fà tó kù tí wọ́n ń jẹ́jọ́. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè sà máa ṣé wọ́n sì béèrè ẹ̀ sá? Torí gbogbo ẹjọ́ ilé ẹjọ́, nígbà tí ó bá ti síbẹ̀, tí ò yọjú, kò sínú ẹni tó rojọ́, kí wọ́n mọ̀ rò pé tí wọ́n bá ti rojọ́ ilé ìtàn tí wọ́n dá ẹjọ́ láwàá gbàgbé Abdulrahim tá à ní béèrè ẹ̀ mọ́. Á béèrè ẹ̀ o, á béèrè ẹ̀ o. Kó yọjú, kó wá rojọ́ tiẹ̀ ni ó mọ̀. Nigeria, they are very strong and very strategic if they are ready to do their job. Ọlọ́pàá Nàìjíríà, nínú àwọn ọlọ́pàá àgbáyé, nínú ọlọ́pàá tó wà professional jù lọ́lọ́pàá Nàìjíríà wà. Mi ò sọ modus operandi wọn o, mi ò sọ bó ṣe ń ṣiṣẹ́ o, but training tán gbà, tí wọ́n bá fún wọn láàyè, tí owó náà wọ́n ní làákàyè, orí wọn pé. Ọlọ́pàá Nàìjíríà, wọ́n dẹ̀ mọ̀ tí wọ́n ń ṣe. Ní ìbá rọ àwọn tí wọ́n bá jẹ́ ọlọ́pàá Nàìjíríà, tí wọ́n bá jẹ́ ọlọ́pàá ní Nàìjíríà àti àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n bá wa túbọ̀ ta iléeṣẹ́ ọlọ́pàá jí pé ṣé wọ́n ti communicate àwọn Interpol bí wọ́n ṣe ṣiṣẹ́ tí wọ́n fi mú, tí wọ́n fi jẹ́ Sunday Igboho cross, tí wọ́n fi mú ẹni ẹlẹ́ni balẹ̀ ní Benin, tí wọ́n fi jẹ́ ọ lọ, tí ò dé Nàìjíríà, tí ò sì lọ́dọ̀ àwọn family ẹ̀ Germany tí wọ́n fi mú. Ṣé wọ́n lè lo àwọn irú Interpol yẹn fún Abdulrahim náà ní àwọn countries tó bá wà látijọ́ ìkásìmọ́ rí Abdulrahim? Case, ẹ lè wo iye oṣù tó ti tó, ẹ lè wo iye oṣù tó ti tó ká tó ṣe New Year, ká tó ṣe November last year. November last year láti wà lẹ́nu case yìí. November last year yẹn náà la sì ti rí Abdulrahim Adédoyin. November 11 náà sì ti rí Abdulrahim Adédoyin láti jọ́ tí Timothy ti kú tó hòtẹ́ẹ̀lì bàbá rẹ̀ níbi tó ti jẹ́ ọ̀gá tó ń darí. Àti November last year náà ti rí Abdulrahim Adédoyin. I'm using this medium to appeal To the highest authority in Nigeria, please, the highest authority in Nigeria Police, ẹ bá wa ṣiṣẹ́ lórí bí a ṣe máa rí Abdulrahim Adédoyin, kó wá sọ ìtò mọ̀ nípa ọ̀rọ̀ yìí, kó wá sílé ẹjọ́, kó yé sá káàkiri. Ẹni tó bá sá kúrò bẹ́yẹn Nàìjíríà tá a bá rí, àfẹ́ wà ní ẹni tá a bá fẹ́ wá Nàìjíríà, á wà á dẹ̀ rí. Ẹni tó bá sá bẹ́yẹn, ẹgbẹ̀rún Sàámù ò lè sàmọ́ lọ́nlọ́. Nígbà àwọn ọlọ́pàá wá láti Àbújá tí wọ́n ní èmi ọ̀dá wọn lónìí o, èmi ọ̀sà fọlọ́pàá. Èmi tí mo mọ̀ pé ìlọ́dán lójúde ńlárabà lẹ́yìn kùlé, Ọlọ́run nìkan ló wà pẹ̀lú mi. Kò sẹ́ni tí wọ́n bá ń tẹ bọ́tì pé ẹ má worry o, àjọ wà nú ẹgbẹ́ ni o, ẹ má worry o, ọmọ àwọn tá a jọ ń ṣẹgbẹ́ ni o, ẹ má worry àwọn tá à ń pa o, àmọ́ bá a ṣe ń lò wọ́n, àjọ ń lò wọ́n ni, àwa ní pààyàn fún o. Tí ìnirú ẹ̀ ní ìníyọjú sọlọ́pàá, ọlọ́pàá Nàìjíríà bọ́ wọnú o kẹ̀kẹ́ wọn ò mú ẹ. Plus tó kàn wá ń bẹ̀ náà ni pé ẹni wọ́n bá ṣe tán láti mú, tó bá wọnú o kẹ̀kẹ́ wọn ò mú. Báwo la Abdulrahim, how old is Abdulrahim tó fi lè sá mọ́ gbogbo àwọn ọlọ́pàá? How intelligent is he? How smart is he? How brilliant is he tó nìkan fi lè sá mọ́ gbogbo ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́ tá a dẹ̀ sọ nǹkan lórí ẹ̀ mọ́? The case is already in the court. Ẹ jẹ́ àmọ́ wá Abdulrahim lọ, ká máa ṣe case tá à ń ṣe lọ. Anytime tá a bá rí Abdulrahim, ká tún òun náà charge, ká tún charge. Àbí kí ló ṣẹlẹ̀? Interpol ńkọ́? Are we not working on it? Ká dákẹ́, ká mọ̀ sọ̀rọ̀ kẹ́pa ẹ̀ má bí kó ọjọ́ tí wàá lọ àbí yóò wá yọjú. Forget, kò lè work. This one kò lè work, kò lè work. So ibi tí mo sọ dé yẹn, ẹ ṣe ẹ bá ń fi gígùn. Lọ́la, adájọ́ ó ṣe àgbéyẹ̀wò application èyí tí bàbá wa tí wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, Barrister Mr. Fẹ́mi Fálànà. Tádájọ́ bá ti ṣàgbéyẹ̀wò ẹ̀, tádájọ́ give judgement ó yóò gbá wọlé o àbí ò gbá wọlé o, then the matter continues. Ó jẹ́ ó di ká mú ọjọ́, ó di kádájọ́ mọ́jọ́ tí wọ́n dájọ́ ló kù. Lẹ́yìn tán bá wá dájọ́ tán látó lè máa sọ pé à ojú tó bo olè olè àbí ilé ẹjọ́ ó ṣe adúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ka ètò ìdájọ́ o, àbí kọ́mọ Nàìjíríà ká fi ọ̀bẹ bẹ̀ bọ́bẹ̀ o. Ọwọ́ wa, gbogbo ìrètí wa báyìí ó wà lórí ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. A dẹ̀ ń rọ ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, nǹkan yóò ní bàjẹ́, most especially presently on this matter, the Osun State Ministry of Justice. Thank you so much, I appreciate you. Keep up, keep up the good job. Now, ẹ̀yin tẹ́ wá jẹ́ bloggers, ẹ̀yin tẹ́ jẹ́ social media influencers, ẹ̀yin tí Ọlọ́run ń lò tí case fi débi tó dé yìí, kí ló dé tó fẹ́rẹ̀ wá? Ṣé torí pé wọ́n gbórí Yọmí recently? Kí ló dé tá à ń pre-tire nígbà tí à ń admire? Kí ló dé tí àkọ́kọ́ acquire nǹkan tá à ń admire tán ká tó wá máa relax, ká tó sọ pé àwa tired? Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe dákẹ́ yẹn? Mo fẹ́ sọ fún yín o, ẹ̀yin lẹ jẹ́ kí ìdájọ́ yẹn débi tó dé yìí o. Iṣẹ́ yín ni o, ìgbìyànjú wa tá a fi kúnra ni o. Justice yẹn, ìdájọ́ yẹn ò ní nítumọ̀ o. Àti jeopardize justice lórí matter yìí o. Tá a bá dákẹ́ o, ẹ jẹ́ á máa kígbe títí títí tí ilé ẹjọ́ fi gbé ìdájọ́ kalẹ̀ ní o. We have to keep celebrating this case. We have to keep celebrating this matter. Justice for Timothy is justice for Nigerian, is justice for every one of us. It's a pure justice for the less privileged, àwọn tí èso lówó, àwọn ọmọ mẹ̀kúnnù, the talakanias. It's a justice for talakanias like myself and so many millions of talikas out there tí wọ́n ṣe bó ṣe wù wọ́n. Let's stand for this justice, please. Ẹ jọ̀ọ́, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣẹlẹ̀ kó tó di Timothy, ọ̀pọ̀lọpọ̀ ló tún ṣẹlẹ̀ lẹ́yìn ti Timothy, but this one, á láti wàásù ẹ̀dẹ́sàlẹ̀ kòkò, á láti rí, á láti fòpin sí. Tá a bá ti fòpin sí eléyìí, previous one míì tó fẹ́ ṣe là ń fòpin sí ẹ̀. Ẹ máa share ẹ, ẹ gbé sórí platform yìí, ẹ lo YouTube, ẹ lo Instagram, ẹ lo Facebook, ẹ máa share rẹ̀, ẹ máa tún sọ, ẹ máa tún sọ. Àwọn tá à ń lọ sí kóòtù á ti dínkù.
Àpọ̀ mọ́ bá a ṣe ń pọ̀ tẹ́lẹ̀. Ẹjẹ́ àtúnyàyà túyàyà ọ̀la tún ni o, torí ìbò tí wọ́n dì ní Ọ̀ṣun ni ò jẹ́ ká lọ ní Friday tó kọjá. Friday tó kọjá ló yẹ ká lọ pọ̀, torí ìbò tí wọ́n dì ní Ọ̀ṣun, wọ́n ti sún sí ọ̀la, àárọ̀ ọ̀la 9 a.m. Àárọ̀ ọ̀la 9 a.m. Adájọ́ ó ti jókòó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń retí yín o. Now, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí ní orílẹ̀-èdè Turkey, tó bá jẹ́ pé ẹ wà lórílẹ̀-èdè Turkey tẹ́ ń wò mí báyìí, mo fẹ́ kẹ́ ẹ communicate mi. Èèyàn márùn ni, èèyàn 10 ni, èèyàn mẹ́ta ni, èèyàn mẹ́rin ni. Ẹ̀yin tí ẹ wà láàrin wákàtí kan sísìn, ẹ̀yin tẹ́ ń wò mí lórílẹ̀-èdè Turkey, I want you to get back to me ní o, 09029268191. Tẹ́ bá wò mí láti Turkey, ẹ chat mi 091 09029268191. Ẹ chat mi 09029268191. Tẹ́ bá ń wò mí láti Turkey, ẹ jọ̀ọ́, ẹ chat mi. Thank you so much. Tó bá dàárọ̀ ọ̀la, kátúyáyá kátúyàyà, ká pàdé ní Court 1, Ọ̀ṣun State High Court ní Òṣogbo. Case ó sì ń tẹ̀síwájú. Ẹ ṣeun o, thank you.